Ìkẹyìn ní orúkọ Jésù. Àmín. Àkórí ẹ̀kọ́ Bíbélì ti òwúrọ̀ yìí òun ni gbígbẹ́kẹ̀lé Olúwa àti gbígbọ́ràn jẹ́ kò ṣeé mánìí láti rí ìbùkún lọ́wọ́ Olúwa. Gbígbẹ́kẹ̀lé Olúwa àti gbígbọ́ràn ó jẹ́ kò ṣeé mánìí láti rí ìbùkún lọ́wọ́ Olúwa. Ó túmọ̀ sí pé tá a bá fẹ́ ìbùkún, gbogbo àwọn ìbùkún tí Ọlọ́run ti pèsè fún wa, a nílò ohun méjì. A nílò láti gbẹ́kẹ̀lé Olúwa, a dẹ̀ nílò láti máa ṣe ìgbọràn sí gbogbo ọ̀rọ̀ rẹ̀. Mo gbàdúrà pé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Àmín. Tí a bá wò ó, níní ayọ̀ nínú Jésù àti níní àlàáfíà nínú rúkèrúdò ayé yìí, a gbọ́dọ̀ ṣe ohun méjì: ká gbẹ́kẹ̀lé Olúwa, ká dẹ̀ máa gbọ́ràn sí i lẹ́nu. Tí a bá jẹ́ ọmọ Ọlọ́run nítòótọ́, a rí wípé a kò lè gbé ìgbé ayé wa bó ṣe wù wá mọ́. Ọlọ́run á jẹ́ ẹni tí ó ń pàṣẹ fún wa. Tá a bá jẹ́ ọmọ Ọlọ́run, a máa tẹ̀lé àṣẹ ọ̀rọ̀ rẹ̀. Nígbà tí a bá tẹ̀lé àṣẹ ọ̀rọ̀ rẹ̀, á ní èso tó pọ̀. Inú bàbá wa lọ́run á dùn sí wa nítorí pé a ní èso ti ẹ̀mí. Á di wípé gbogbo ohun tí a bá béèrè lọ́wọ́ Ọlọ́run á ṣe fún wa. Ó wà ní Jòhánù orí 15. Èròǹgbà ẹ̀kọ́ tòní ni pé a fẹ́ kó di mímọ̀ fún wa pé Ọlọ́run olóòótọ́ ni Ọlọ́run wa o. Ọlọ́run tó yẹ pé ó máa ń gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ ni. Ọlọ́run olóòótọ́ ni. Ó fẹ́ bùkún wa, ṣùgbọ́n ìgbọràn àti ìgbẹ́kẹ̀lé wa nínú rẹ̀ ó jẹ́ kò ṣeé mánìí. Fún àpẹẹrẹ, tá a bá wo ọba Sọ́ọ̀lù, a rí i pé ọba Sọ́ọ̀lù bẹ̀rẹ̀ dáradára, ṣùgbọ́n ó parí rẹ̀ síbi tí kò dára nítorí àìgbọràn. Gbígbọ́ràn àti gbígbẹ́kẹ̀lé Olúwa wọ́n jọ ń rìn kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni. Ẹni tí ò bá ti gbẹ́kẹ̀lé Olúwa, tí ò gbàgbọ́ nínú Ọlọ́run, kò lè gbọ́ràn sí lẹ́nu. Bá wo ọba Sọ́ọ̀lù, Ọlọ́run rán pé kó lọ pa gbogbo àwọn ará Amálẹ́kì. Sámúẹ́lì kìíní orí 15, First Samuel 15. Sámúẹ́lì ó sọ fún ọba Sọ́ọ̀lù, ó ní pa gbogbo wọn run. Òun ni Ọlọ́run fún ní òfin yẹn, òun ló fún ní ọ̀rọ̀ yẹn. Àwọn ọmọ tó kó dání, tó kó lẹ́yìn, wọn ò sí níbẹ̀ ńgbà náà. Ṣùgbọ́n ńgbà tí wọ́n débẹ̀, wọ́n pa gbogbo wọn run. Ìgbà tó ń rí àwọn àgùntàn tó tóbi tẹ́yìn wọn gbagbá, tó ń rí màálùú tó tóbi dáradára tó níké, wọ́n dá wọn sí. Wọ́n pa gbogbo àwọn màálùú tó tínrín, àwọn medium size, wọ́n pa wọ́n. Ṣùgbọ́n àwọn tó tóbi dáadáa, wọ́n wò pé àà, ó yẹ ká lè fi eléyìí ká fi rúbọ sí Ọlọ́run Sámúẹ́lì. Wọ́n tún dá ọba sí. Ọba ìlú Amálẹ́kì tọ́lọ́run ní kán padà nù, wọ́n dá sí, wọ́n mú wálé. Inú Ọlọ́run bàjẹ́ sí ọba Sọ́ọ̀lù nítorí kò gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Nígbà tí Sọ́ọ̀lù tí ó lọ bá tó kojú ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, kí ló sọ? Ó ní àwọn èèyàn tóun mú dání, ó ní àwọn ni wọ́n dá ọba yẹn sí àti àwọn àgùntàn yẹn àti àwọn màlúù káwọn lè fi ṣe ìrúbọ sí Ọlọ́run Sámúẹ́lì ni. Ẹ rí i pé kò gba Ọlọ́run Sámúẹ́lì gbọ́. A lè rí ní First Samuel 15 tábàkà, First Samuel 15:15 káàkà wá sísàlẹ̀. Ó ní àwọn dá wọn sí, ó láwọn èèyàn tóun kó dání náà dá wọn sí. Sámúẹ́lì wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ìgbọràn ṣé kò sàn ju ẹbọ rírú lọ? Ta ló rán ẹ níṣẹ́ pé ká rúbọ? Ìbẹ́ tó bá rúfin ló rúbọ. Kí ló dé tó fẹ́ fi rúbọ nígbà tó bá ti gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu? Ẹ̀rí àwọn èèyàn, ó ṣàdárúkọ àwọn èèyàn. First Samuel 15:15, bàbá tó ro verse 22, àwọn èèyàn tóun kó dání ni, man of the people. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ ọmọ Ọlọ́run lénìí tó jẹ́ wípé nǹkan táwọn èèyàn máa sọ náà kọ́kọ́ gbé síwájú. Tọ́lọ́run bá ní ṣe nǹkan báyìí, wọ́n á máa wò pé kí la ti ń gbọ́, kí làwọn èèyàn máa sọ, báwo ló ṣe máa rí. Ẹ jẹ́ ká kọ́kọ́ tẹ́ àwọn èèyàn lọ́rùn náà, á bẹ Ọlọ́run létà.
A fẹ́ wò ó lénìí wípé gbígbọ́ràn sí Ọlọ́run lẹ́nu dára ju kí á gbé ènìyàn síwájú lọ. Nǹkan tọ́lọ́run bá ti sọ pé ká ṣe, ká máa ṣe, nítorí pé ìbùkún ó wà níbẹ̀. Àwọn èèyàn tá a fẹ́ tẹ́ lọ́rùn yẹn, nígbà tí a bá dé ọ̀dọ̀ Ọlọ́run ní ìgbẹ̀yìn ayé wa, ǹjẹ́ ó máa wà ńbẹ̀ láti gbà wálẹ̀ lọ́wọ́ Ọlọ́run? Ẹ rí bí Sọ́ọ̀lù ṣe parí eré ìje ẹ̀, kò tiẹ̀ wá dákú rárá. Ó kú pẹ̀lú gbogbo àwọn ọmọkùnrin tó ní lójú ogun. Mo gbàdúrà wípé tiwa ò ní rí bẹ́ẹ̀ o, lórúkọ Jésù. Àmín. Lónìí, a fẹ́ wo obìnrin opó kan àti wòlíì Ọlọ́run kan, bí wọ́n ṣe gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu tí wọ́n sì rí ìbùkún gbà. À ń padà bọ̀ nígbà tá a bá dé, a wá wo ibi tí a ó kà lónìí. Ẹ káàbọ̀ padà. A wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé lórí ìkànnì Melody 107.7 FM. À ń wo àkórí tó sọ wípé gbígbẹ́kẹ̀lé Olúwa àti gbígbọ́ràn jẹ́ kòṣeémánìí láti rí ìbùkún lọ́wọ́ Olúwa. Ẹ já sí Bíbélì wa sí Àwọn Ọba Kìíní orí 17 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 15. First Kings chapter 17 from verse 1 to 15. First Kings, Àwọn Ọba Kìíní 17 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 15. First Kings 17 verse 1 to 15. Elijah ará Tishbi láti inú àwọn olùgbé Gileadi wí fún Ahabu pé, bí Olúwa Ọlọ́run ti wà, níwájú ẹni tí èmi dúró, kì yóò sí ìrì tàbí òjò ní ọdún wọ̀nyí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ wá wípé, kúrò níhìn-ín, kí o sì kọjú sí ìhà ìlà oòrùn, kí o sì fi ara rẹ pamọ́ níbi odò Keriti tí ń bẹ níwájú Jọ́dánì. Yóò sì ṣe, ìwọ ó mu nínú odò náà, mo sì ti pàṣẹ fún àwọn ẹyẹ ìwò láti máa bọ́ ọ níbẹ̀. Ó sì lọ, ó sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa. Ó sì lọ, ó sì ń gbé ẹ̀bá odò Keriti tí ń bẹ níwájú Jọ́dánì. Àwọn ẹyẹ ìwò sì mú àkàrà pẹ̀lú ẹran fún un wá ní òwúrọ̀, àti àkàrà àti ẹran ní alẹ́. Òun sì mu nínú odò náà. Ó sì ṣe lẹ́yìn ọjọ́ wọ̀n-ọn-nì, odò náà sì gbẹ, nítorí tí kò sí òjò ní ilẹ̀ náà. Olúwa Ọlọ́run tọ̀ wá wípé, dìde lọ sí Sáréfátì ti Sídónì, kí o sì máa gbé ibẹ̀. Kíyèsí, èmi ti pàṣẹ fún obìnrin opó kan níbẹ̀ láti máa bọ́ ọ. Òun sì dìde, ó sì lọ sí Sáréfátì. Nígbà tí ó sì dé ibodè ìlú náà, kíyèsí, obìnrin opó kan ń ṣa igi jọ níbẹ̀. Ó sì ké sí i, ó sì wí pé, jọ̀ọ́ bu omi díẹ̀ fún mi wá nínú ohun èlò, kí èmi kí ó lè mu. Bí ó sì ti ń lọ bù ú wá, ó ké sí i, ó wí pé, jọ̀ọ́ mú òkèlè oúnjẹ díẹ̀ fún mi wá lọ́wọ́ rẹ. Òun sì wí pé, bí Olúwa Ọlọ́run rẹ ti wà, èmi kò ní àkàrà, ṣùgbọ́n ìkúnwọ́ ìyẹ̀fun nínú ìkòkò àti òróró díẹ̀ nínú kòlòbó. Sì kíyèsí, èmi ń ṣa igi méjì jọ, kí èmi kí ó lè wọlé lọ, kí èmi kí ó sì pèsè rẹ̀ fún mi àti fún ọmọ mi, kí àwa lè jẹ kí a sì kú. Elijah sì wí fún un pé, má bẹ̀rù, lọ kí o sì ṣe gẹ́gẹ́ bí o ti wí, ṣùgbọ́n kí o tètè kọ́kọ́ ṣe àkàrà kékeré kan fún mi nínú rẹ̀ ná, kí o sì mú un fún mi wá. Lẹ́yìn náà kí o sì ṣe tìrẹ àti ti ọmọ rẹ. Nítorí báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí, ìkòkò ìyẹ̀fun náà kì yóò ṣófo, bẹ́ẹ̀ ni kòlòbó òróró náà kì yóò gbẹ títí di ọjọ́ tí Olúwa yóò rọ òjò sí orí ilẹ̀. Òun sì lọ, ó sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Elijah. Òun àti obìnrin náà àti ilé rẹ̀ jẹ ní ọjọ́ púpọ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Ọlọ́run. A ní a fẹ́ wo gbígbọ́ràn àti gbígbẹ́kẹ̀lé Olúwa. Pé tá a bá gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, pé ìbùkún ó rọ̀ mọ́. Tá a bá wo ibi tá a kà yìí, a fẹ́ wo Elijah. Ẹni tí ò bá ti gbàgbọ́, Tí ò gbẹ́kẹ̀lé Ọlọ́run, kò sí bí ó ṣe fẹ́ gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. A ti sọ nípa ọba Sọ́ọ̀lù bí kò ṣe gbọ́ràn torí pé kò nígbàgbọ́ nínú Ọlọ́run ni. Ẹni tó bá ti sọ̀rọ̀, ẹni tó bá ti yín mú pé ẹ má má dá wọn lóhùn o, irú ẹni bẹ́ẹ̀ kò gbẹ́kẹ̀lé Ọlọ́run, kò nígbàgbọ́. Irú wọn á máa pàdánù oore tí Ọlọ́run tí ó ti ṣe kalẹ̀. Ẹ jẹ́ ká wo ayé Elijah. Elijah kọ́kọ́ gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu kó tó di pé ó rí ìbùkún gbà. Ìyàn mú ní ìlú náà. Ọlọ́run sọ fún Elijah pé kó lọ bá ọba Áhábù. Ọba Áhábù jẹ́ ọba ní Ísírẹ́lì tí ó tako ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ pé kí wọ́n má bọ òrìṣà kórìṣà ní ilẹ̀ Ísírẹ́lì. Ìgbà tí Áhábù débẹ̀, ìyàwó tó fẹ́, ilé olórìṣà ní Jésébẹ́lì ló ti jáde wá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ òrìṣà. Kàkà kí wọ́n ní àwọn àlùfáà tó wà ní Ísírẹ́lì tí wọ́n ń sin Ọlọ́run nínú tẹ́ḿpìlì, àwọn lọ ní àwọn àlùfáà Báálì tó jẹ́ pé àwọn tó jẹ́ pé lóòrèkóòrè nígbàkúùgbà ni wọ́n ń bọ òrìṣà, tí wọ́n ní pẹpẹ òrìṣà káàkiri ní Ísírẹ́lì. Wọ́n kọ ẹ̀yìn àwọn ọmọ Ọlọ́run ní Ísírẹ́lì, wọ́n kọ sí Ọlọ́run. Ọlọ́run wá rán wòlíì Elijah pé kó lọ sọ fún ẹni tó bá wo Àwọn Ọba Kìíní orí 17 ẹsẹ̀ 1 yẹn, ẹ̀yin á kàn rò pé Elijah kàn sọ nǹkan tó wù. Rárá, iwájú Ọlọ́run ló dúró sí. Ó túmọ̀ sí wípé ìfẹ́ Ọlọ́run ló sọ fún ọba Áhábù. Nígbà tí Ọlọ́run sọ pé kó lọ síwájú ọba Áhábù, kó lọ sọ fún Áhábù pé kò ní sí òjò fún ọdún 3 àti oṣù 6. Tó bá jẹ́ ẹlòmíì ni, ó máa sọ fún Ọlọ́run pé òun ò lè lọ. Nítorí pé ọba ba lórí ohun gbogbo. Tọ́ba yẹn bá pàṣẹ pé kí wọ́n gé orí Elijah bọ́lẹ̀, wọ́n máa gé bọ́lẹ̀. Ṣùgbọ́n Elijah ó gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, ó gbé ayé ẹ̀ sórí ìlà, ó gbé ayé ẹ̀ sórí ìlà, ó lọ síwájú ọba Áhábù, ó lọ sọ ìfẹ́ Ọlọ́run fún ọba Áhábù. Ṣé tó bá jẹ́ ẹ̀yin, ṣe lè ṣe é? Tó bá jẹ́ ẹ̀yin, ṣe lè ṣe é? Mo gbàdúrà. Ẹni tí kò bá tí ì dérú ipò yìí á sọ pé, à, tó bá jẹ́, kí ló dé tí Jónà ò ṣe lọ sí Nínéfè? Kí ló dé tí Jónà tó fi kọrí sí Táṣíṣì? Tọ́lọ́run bá ti rán yàn ṣẹ́, tíṣẹ́ yẹn bá lè ńgbà míì, ẹni tí ò bá nígbàgbọ́ kò lè jẹ́ iṣẹ́ Ọlọ́run o. Ìṣẹ̀lẹ̀ sí mi náà rí. Ọlọ́run rán mi sí obìnrin kan tó jẹ́ pé nínú àwọn Nollywood very, very big, mi ní dárúkọ ẹ̀. Ọlọ́run ní kí n lọ sọ fún pé ó ń tako ọkọ ẹ̀, kò jẹ́ orúkọ ọkọ ẹ̀, kó lọ jẹ́ orúkọ ọkọ ẹ̀ níbi ọdún 14 years ago. Mo kọ́kọ́ ń gbàdúrà pé mi ò máa lè lọ. Ọlọ́run sọ fún mi pé òun ṣì wà lórí ọ̀rọ̀ yẹn. Mo sọ fọ́kọ mi pé tọ̀, wọ́n ti gbá mi sí tìmọ́lé o. Ẹ wá bá mi ń bẹ̀ o. Mo wá obìnrin, mi ì mọ̀ rí, mo ṣáà wá gbogbo information nípa ẹ̀, mo ṣáà get church tó lọ. Mo lọ síbẹ̀ láàárọ̀ ọjọ́ yẹn. Sọ fún usher yẹn pé, ṣé church báyìí lẹ́ni yìí ń lọ? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní tó bá wà l'Ékòó ló máa wá o. Ṣùgbọ́n tó bá yẹ pé Àbújá ló wà, kò ní wá o. Mo fọkàn gbàdúrà pé Ọlọ́run jẹ́ kó wà l'Àbújá o. Mo sọ fún Ọlọ́run pé tí ì bá ti rí léni, mo ti bọ́ o. Mo sọ fún usher yẹn, tó bá dé sọ fún mi o. Torí big church ni. Bó ṣe dé báyìí, usher yẹn wá bá mi pé òun nìyẹn o. Obìnrin yẹn kọjá lẹ́gbẹ̀ẹ́ mi. Ah! Nígbà tá a parí service, mo lọ bá, mo sọ gbogbo nǹkan tọ́lọ́run sọ fún un. Ó wò mí báyìí. Ní, how do you know me?" Ó ní, "I don't know you from Adam." Mi tí ẹ̀ mọ̀ ẹ́ rí. Kò máa ń rí ẹ lórí tẹlifíṣàn ni, ṣùgbọ́n nǹkan tọ́lọ́run ní kí n sọ fún ẹ nìyẹn. Tọ́lọ́run bá ti rán yàn ní irú àwọn iṣẹ́ bẹ́ẹ̀ yẹn tó yẹ pé wọ́n lè mú ẹ kán sọ ẹ́ sí tìmọ́lé. Èèyàn ò ní máa sọ pé, ẹ, Jónà, kí ló dé tí ò ṣe ṣe nǹkan tọ́lọ́run ní kó ṣe? Kò rọrùn.
Nígbà tí Ọlọ́run bá sọ pé kéèyàn ṣe nǹkan kan, láti gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu kò rọrùn nítòótọ́, ṣùgbọ́n téèyàn bá ní ìgbàgbọ́ wípé tọ́ Ọlọ́run alààyè òun ni ó rán mi níṣẹ́, òun dẹ̀ ni mo nígbàgbọ́. Mo nígbàgbọ́ pé nǹkan kí nǹkan tó bá ṣẹlẹ̀, Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Elijah dúró síwájú ọba Áhábù pé tó bá fẹ́ pa òun kó pa òun, kó tọ́lọ́run sọ lélẹ́yìí. Nígbà tó sọ̀rọ̀ yẹn tán, ẹ rí i pé ẹsẹ̀ kejì wọ́n ní ọ̀rọ̀ Ọlọ́run wá tọ̀ wá wípé kúrò níhìn. Ṣé Elijah gbọ́? Elijah gbọ́ sí Ọlọ́run lẹ́nu pé kúrò níbí. Elijah kúrò níbẹ̀. Ọlọ́run sọ fún un pé kọjú sí ìlà oòrùn, turn eastward, kò lọ sí north. Ẹ̀gbọ́n wọn pé à west mo fẹ́ dúró sí o, east kẹ̀, àwọn ajínigbé wọ́n wà lọ́nà o, kò sọ bẹ́ẹ̀. Nǹkan tí Ọlọ́run sọ, ó kọjú sí ìlà oòrùn. Nǹkan kẹta tọ́lọ́run sọ fún un, ó ní farapamọ́ níbi odò Kérítì tí ń bẹ níwájú Jọ́dánì. Odò yẹn náà ló lọ, odò Kérítì yẹn náà ló lọ. Kò sọ fọ́lọ́run pé kí ló dé ṣe jẹ́ ń lọ Jọ́dánì. Tí Ọlọ́run bá ti ń bá wa sọ̀rọ̀, ẹni tó bá máa rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run alààyè, ó gbọ́dọ̀ máa tẹ̀lé gbogbo nǹkan tí Ọlọ́run bá sọ fún un. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó lọ farapamọ́ nítorí pé Ọlọ́run mọ̀ pé ayé ẹ̀ ó léwu fún un tí kò bá farapamọ́ nírú àkókò bẹ́ẹ̀. Tá bá ka àwọn ọba síwájú dáadáa, á rí wípé ọba Áhábù ó bẹ̀rẹ̀ sí wá Elijah káàkiri, wọ́n wá kiri, ṣùgbọ́n Ọlọ́run fi pamọ́ síbi ìkọ̀kọ̀ rẹ̀. Àwọn tí ó bá ń gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, àwọn ló lè gbé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Á rí i pé Elijah ó gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, ó farapamọ́. Ọlọ́run wá sọ fún wípé kó máa mu omi láti inú odò Kérítì, nítorí pé kò ní sí òjò fún ọdún 3.5. Bẹ̀rẹ̀ sí mu nínú omi yẹn. Kò sọ fọ́lọ́run pé omi odò, omi ẹ̀gbin o, ṣé yóò ní ní typhoid báyìí? Báwo ní ayé tá a wà yìí, a ti kàwé jù. Jẹ́ pé tọ́lọ́run bá fún wa ní, tọ́lọ́run bá bá wa sọ̀rọ̀, níṣẹ́ ló máa dàbí ẹni pé Ọlọ́run, ṣọ́lọ́run mọ nǹkan tó ń sọ báyìí. Ọlọ́run á sọ pé ṣe nǹkan báyìí. Àwa bẹ̀rẹ̀ sí ní gbé ìwé ọgbọ́n orí wa, á wà máa fi wé nǹkan tí Ọlọ́run sọ fún wa. Ọlọ́run ní mú omi yẹn. Ọlọ́run tó ní kó mu omi yẹn, ó ti mọ̀ wípé kò sí nǹkan tó máa ṣe. Ó bẹ̀rẹ̀ sí ní mu omi. Ó wá sọ fún wípé òun ti pàṣẹ o fún àwọn ẹyẹ ìwò láti máa wá bọ́ ọ lójoojúmọ́, láàárọ̀ àti lálẹ́. Kò sọ fọ́lọ́run pé 3 square meals ni, ẹ̀mẹ́ta ló yẹ kóun máa jẹun. Ó gbọ́ sí Ọlọ́run lẹ́nu. Nígbà tí ẹyẹ ìwò tí ó lè gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, the ravens, if they can obey God, how much more we the children of God? Ẹyẹ ìwò, Ọlọ́run pàṣẹ fún dẹ̀ gbọ́. Ó ṣe ẹyẹ ìwò kan o, ní àwọn ẹyẹ ìwò wọ́n ti pàṣẹ fún wọn pé wọ́n máa gbé búrẹ́dì wá láàárọ̀ àtẹran, wọ́n á tún gbé wá ní alẹ́ náà. Wọ́n á ti jẹun tán kó momi. Ìgbàkigbà tó bá fẹ́ momi, momi láti inú odò Kérítì. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ wọ́n sọ, tá a bá wò ó, wọ́n ní ẹyẹ ìwò kò ń ṣe ẹyẹ tó yẹ pé ó máa ń fúnni ní nǹkan. Wọ́n ní ó ya ohun akagom ni, kò kí àwọn ọmọ ẹ̀gan kò ń fẹ́ fún wọn, kò ní fún wọn lóúnjẹ. Ọlọ́run wá sọ fún pé máa gbé búrẹ́dì àti ẹran wá. Níbo lẹ rò pé ó ti rí búrẹ́dì àti ẹran? Àwọn áńgẹ́lì bá gbé fún pé kó lọ gbé fún, kó lọ gbé fún Elijah. Ẹ̀ kò divert ẹ̀ pé òun máa jẹ́, ó gbé ránṣẹ́, ó gbé jíṣẹ́. Tó bá yẹ pé Elijah kò sí níbi odò Kẹ́rìtì, ǹjẹ́ ó máa rí oúnjẹ òòjọ́ ẹ̀ jẹ? Kò lè rí oúnjẹ yẹn jẹ. Ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run pàṣẹ fún pé lọ síbi báyìí, tán lọ síbòmíì. Áńgẹ́lì tó ń gbé oore rẹ bọ̀, ó wá ẹ lọ síbi tó yẹ kó wà, kò rí ẹ ń bẹ̀. Wọ́n á gbé lọ fẹ́ lòmíì. Mo gbàdúrà pé tiwa ò ní rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹ wo Zekaraya, olórí àlùfáà tó ti wojú Ọlọ́run fún ọmọ fún ọjọ́ pípẹ́.
Nígbà tí Ọlọ́run máa rán áńgẹ́lì Gabrieli pé kó lọ fún ní ìròyìn ayọ̀ pé òun ti gbọ́ àdúrà ẹ̀, níbo ló wá lọ? Kò wá lọ sílé. Ó wá lọ sí ibi tó yẹ kó wà, ibi iṣẹ́ tó yẹ kó ṣe fún Ọlọ́run. Ibẹ̀ ni ó ti lọ mú ìròyìn ayọ̀ yẹn bá a. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run wọ́n ti sọ ìbùkún nù lónìí nítorí pé ibi tó yẹ kó wà wọn ò sí níbẹ̀. Ibi tí Ọlọ́run sọ pé kó wà, ibi tó yẹ kó wà. Ọ̀pọ̀lọpọ̀ ńgbà míì Ọlọ́run ní dúró Nàìjíríà, ìwọ náà ó ráwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń jápa, ìwọ náà jápa. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti bá ìjàmbá pàdé. Tọ́lọ́run bá ní kó jápa, jápa. Ṣùgbọ́n tọ́lọ́run bá ní orí ẹ Nàìjíríà ló wà, tó bá kúrò níbí tó lọ sí ìlú bòmíì, ọ̀pọ̀lọpọ̀ lè bá ikú òjijì pàdé tàbí kó má jámọ́ nǹkan kan níbi tó lọ. Àṣejẹ́ ọmọ Ọlọ́run ká máa gbọ́ ọ̀rọ̀ sí Ọlọ́run lẹ́nu. Tọ́lọ́run bá ní dúró bíi Ísákì, gbogbo èèyàn ń sá lọ, ìyàn mú ní Gérà, gbogbo àwọn èèyàn ń sá lọ sí Íjíbítì nítorí wípé omi Íjíbítì yẹn ó ní àlùmọ́nì púpọ̀, kò sí bí èèyàn ṣe lè mú omi yẹn ò lè gbẹ. The longest river in Africa. Gbogbo èèyàn ń sá lọ sí Íjíbítì pé oúnjẹ máa wà ní Íjíbítì. Ísákì náà fẹ́ lọ, Ọlọ́run sọ fún pé dúró ní Gérà, ibi tí ìyàn wà. Ísákì dẹ̀ gbọ́ràn sí Ọlọ́run rẹ̀. Kò sọ fún Ọlọ́run pé báwo la ṣe máa ṣe. Ó ní ó yá gbin àgbàdo, gbin gbogbo ẹ̀, ohun ọ̀gbìn gbìn. Kò sọ pé Olúwa kò sójò, ó máa jóná. Ó gbìn, Ọlọ́run dẹ̀ ń da omi, ó ń bu omi rín fúnra rẹ̀. Ó dẹ̀ di èèyàn ńlá nígbà tí ìyàn mú, tó jẹ́ wípé gbogbo nǹkan tó gbìn ló so, tó jẹ́ pé ọwọ́ ẹ̀ ní gbogbo wọn dẹ̀ ti ń róúnjẹ lù yẹn. Wọ́n ló di ọlọ́rọ̀, ó di ọlára, tó jẹ́ pé ọba ìlú gan rí i pé ó popular jù ń lọ, wọ́n láti bẹ̀ pé kó máa lọ, kó kúrò nílùú àwọn, torí pé ó ti fẹ́ gba ìtẹ̀mọ́ òun lọ́wọ́. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ láti gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Nígbà tí ó yá, wọ́n ní odò Kérítì ó gbẹ. Ọ̀rọ̀ Ọlọ́run ó sì tún tọ̀ Elijah wá. First Kings 17 verse 8. Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ ọ́ wá wípé dìde lọ sí Sáréfátì ti Sídónì kí o sì máa gbé bẹ̀. Kíyèsí, èmi ti pàṣẹ fún obìnrin opó kan níbẹ̀ láti máa bọ́ ọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn ọmọ Ọlọ́run máa ń ṣe àṣìṣe yìí. Wọ́n á ní Ọlọ́run sọ fún mi pé kí n ṣe nǹkan báyìí. Nígbà míì, lẹ́yìn ọdún díẹ̀ àbájọ́ díẹ̀, Ọlọ́run lè yí ìpinnu ẹ̀ padà pé ó ti parí iṣẹ́ ń bẹ̀ yẹn, ó dìbò míì. Ẹ rí i pé Elijah ò bẹ̀rẹ̀ sí ní gbàdúrà kó máa sọ, kó máa gbé ọwọ́ sórí omi yẹn pé ìwọ odò Kérítì, àní kómi, ó yá gba omi láti ọ̀run wá kí Ọlọ́run ṣí fèrèsé. Kò sọ bẹ́ẹ̀. Ó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run pé dìde kúrò níbí lọ sí Sáréfátì, mo ti pèsè obìnrin opó kan fún ọ, lọ máa gbé bẹ̀. Kí ni Elijah ṣe o? Tá bá wo ẹsẹ̀ kẹwàá, First Kings 17 verse 10. Òun sì dìde, ó sì lọ sí Sáréfátì. Nígbà tá a bá dé, á wà tún sọ nǹkan tó ṣẹlẹ̀ ní Sáréfátì àti opó tí Ọlọ́run sọ pé òun ti pèsè sílẹ̀ fún. Á wá yànnàná ẹ̀ dáadáa. Gbàdúrà wípé Ọlọ́run á fi òye ọ̀rọ̀ rẹ̀ yé wa. Ẹ káàbọ̀ padà. A ṣì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé níkànnì Melody 107.7 FM. À ń sọ̀rọ̀ nípa gbígbẹ́kẹ̀lé Olúwa àti gbígbọ́ràn jẹ́ kòṣeémánìí láti rí ìbùkún lọ́wọ́ Olúwa. Nígbà tí ìyàn yẹn mú, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kú ní Ísírẹ́lì, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ṣòfò. Ṣùgbọ́n nítorí pé Elijah ó jẹ́ ọmọ Ọlọ́run tí ó gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, á rí i pé ebi ò pa á. Ọlọ́run ń pèsè fún un ní ojoojúmọ́. Bẹ́ẹ̀ náà ni ó sì wà títí di àkókò tá a wà yìí. Lábẹ́ àkóso bó ṣe lè wù kí orílẹ̀-èdè Nàìjíríà rí, tí a bá jẹ́ ọmọ Ọlọ́run, á rí tiwa ṣe. Ọlọ́run á pèsè fún wa, á lànà fún wa níbi tí kò sọ́nà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jẹ́ ọmọ Ọlọ́run tí ń gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Ká nígbàgbọ́ nǹkan kí nǹkan tí Ọlọ́run bá ní ká ṣe, ká máa ṣe. Ẹ wo Elijah bí ó ṣe gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Ẹ wò wọ́n wá ní odò Kérítì ó gbẹ.
Odò tí Ọlọ́run sọ pé kí Elijah ó máa mu, odò yẹn ó di gbígbẹ. Ṣé Ọlọ́run ò lè jẹ́ kí odò yẹn kó má gbẹ ni? Bó tilẹ̀ jẹ́ pé òjò rọ̀, a lè má rójò, a lè má rí ìrì, ṣùgbọ́n odò yẹn ó lè má gbẹ nítorí pé agbára Ọlọ́run ó lè má jẹ́ kí odò yẹn gbẹ. Kí ló dé tí Kérítì fi gbẹ? Kérítì gbẹ nítorí pé Ọlọ́run ní ìfẹ́ sí ọmọ ẹ̀ kan. Ẹ rí bí Ọlọ́run ṣe sọ̀rọ̀ bí, ó ní òun ti rán, òun ti pèsè opó kan lẹ̀ láti ṣètọ́jú wòlíì Elijah ní Sárífátì. Ṣùgbọ́n tá a bá wo nǹkan tí Jésù sọ ní Luke 4:25 to 26, a rí wípé ìdàkejì ni Ọlọ́run mọ̀ọ́mọ̀ rán wòlíì Elijah sí opó yẹn kí ìwàláàyè òun kó lè wà nínú ilé opó yẹn láti dá opó yẹn sí. Ẹ gbọ́ nǹkan tí Jésù sọ ní Luke 4:25 to 26. Ó ní kò sì sí ẹnìkan, ṣùgbọ́n mo wí fún yín ní tòótọ́, opó pípọ̀ ni ó wà ní Ísírẹ́lì nígbà ọjọ́ wòlíì Elijah, nígbà tí ọ̀run fi sé ní ọdún 3 àti oṣù 6, nígbà tí ìyàn ńlá mú ká ilẹ̀ gbogbo. Kò sì sí ẹnìkan nínú wọn tí a rán Elijah sí bí kò ṣe sí obìnrin opó kan ní Sáréfátì, ìlú kan ní Sídónì. Ẹ rí wípé Ọlọ́run là á fún Elijah pé lọ sí Sáréfátì ti Sídónì. Ó túmọ̀ sí pé Sáréfátì lè wà ní àwọn ìlú míì. Lọ sí Sáréfátì ti Sídónì. Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ kí Kérítì gbẹ láti gbé Elijah dìde kí obìnrin yẹn kí ó má bàa kú. Ọlọ́run ti wo ẹni tí ó lè gbọ́ràn sí òun lẹ́nu. Ẹ rí i pé nígbà tí Elijah dé Sáréfátì ti Sídónì, ó rí obìnrin yẹn, etí ẹ̀mí ẹ̀ àti ojú ẹ̀mí ẹ̀ ó ń ṣiṣẹ́. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Nítorí pé Elijah ọwọ́ ẹ̀ mọ́, ayé ẹ̀ sì mọ́, kò gbé ọkàn rẹ̀ sí asán. Tí Ọlọ́run bá ti sọ̀rọ̀ báyìí, ó ti gbọ́. Bóyá wọ Sáráfátì báyìí ní Sídónì báyìí ló ti rí obìnrin yẹn. Tá bá wo First Kings 17 verse 10, ó ní òun sì dìde, ó sì lọ sí Sáréfátì. Nígbà tí ó sì dé ibodè ìlú náà, kíyèsí, obìnrin opó náà ń ṣa igi jọ níbẹ̀. Ó sì ké sí i, ó wí pé, jọ̀ọ́ bomi díẹ̀ fún mi wá, sínú kọ́ọ̀pù wá fún mi. Ẹ rí, ó lo Ọlọ́run fún ní ọgbọ́n, ìmọ̀ àti òye. Bó ṣe rí, kò sọ pé arábìnrin Olúwa sọ pé rárá, ó bọ́ lọ bá mi bomi wá ná. Obìnrin yẹn bó ṣe ń lọ báyìí ló wá sọ fún un pé tó bá ń bọ̀ o, jọ̀ọ́ mú oúnjẹ díẹ̀ fún mi. Ẹ gbọ́ nǹkan tóbìnrin yẹn sọ. Ah, ojú yín tó o. Ó ti mọ̀ pé wòlíì ni. Ojú yín tó o, Ọlọ́run yín dẹ̀ rí o wípé mi ò tiẹ̀ lóúnjẹ. Ìyẹn fún díẹ̀. Ìgbọ̀nwọ́, ẹ wò, ẹ bá ṣe ọwọ́ yín, kéèyàn bu fúláwà tó kàn kún ọwọ́ kan ló kù, ló kú obìnrin yẹn kù, òun àti ọmọkùnrin ọmọ ẹ̀. Ẹ rí i pé igi méjì ló, ó ní igi méjì, nǹkan, tí igi méjì bá lè ṣe oúnjẹ, ó túmọ̀ sí pé oúnjẹ yẹn kéré nìyẹn. Pé nǹkan tó kù wá kù nìyẹn, pé káwọn jẹun, táwọn bá ti jẹun tán, kí wọ́n máa retí ikú torí kò sí oúnjẹ kankan, kò sí ẹnìkan tó fẹ́ gbẹ nìkan lẹ̀. Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn aládùúgbò wọn, wọ́n ti rí tán ṣe kú. Àwọn náà kọ́kọ́ jẹ́ kán máa retí ikú. Ṣùgbọ́n wòlíì Elijah sọ pé báyìí ni Olúwa wí, má ṣe bẹ̀rù. Ó ní ìkòkò ìyẹ̀fun náà kì yóò ṣòfò, bẹ́ẹ̀ ni kólóbó òróró náà kì yóò sì gbẹ títí di ọjọ́ tí Olúwa yóò rọ òjò sí orí ilẹ̀. Mo gbàdúrà fún àwa náà àti ilé wa lónìí wípé báyìí ni Olúwa Ọlọ́run, Ọlọ́run Ísírẹ́lì wí o, Ọlọ́run Ábúráhámù, Ísákì, Ọlọ́run Jákọ́bù wípé ìkòkò ìyẹ̀fun yín kì yóò ṣòfò nínú àkókò báyìí, bẹ́ẹ̀ ni kólóbó òróró yín kì yóò sì gbẹ títí tí di ọjọ́ tí Ọlọ́run yóò mú ọ̀pọ̀ padà sí orílẹ̀-èdè Nàìjíríà ní orúkọ Jésù. Lábẹ́ àkóso bó ṣe lè wù kó rí, àní tọrọ jẹ lórúkọ Jésù. Àmín.
Obìnrin yẹn gbàgbọ́. Tó bá yẹ pé àwa ni, ṣáà ní reason ẹ̀, àní wò dáadáa. Pé irú wòlíì wo leléyìí? Àà, irú wòlíì wo leléyìí? Oúnjẹ kékeré wà, ó ní kí kọ́kọ́ lọ ṣe tòun ná. Tí bá ṣe tiẹ̀ wá fún mélòó ló kù? Obìnrin yẹn ò rò bẹ́ẹ̀. Àà, kò tiẹ̀ rò pé èmi àti ọmọ kí ni káwa wá jẹ. Obìnrin yẹn dẹ̀, ó dẹ̀ gbọ́ràn. Ó lọ ṣe bẹ́ẹ̀. Nígbà tí ó pèsè ti wòlíì Elijah tó gbé wá, tó padà dé, ìyẹ̀fun tuntun pọ̀ sí, ó tún ṣe tiẹ̀ àtọmọ ẹ̀, wọ́n tún jẹ, kò tún tán. Wòlíì Elijah bẹ̀rẹ̀ sí ní bá gbé. Ó di pé wọ́n ní gbogbo àwọn ará ilé ẹ̀ wọ́n jẹ ní ọjọ́ púpọ̀. Wọn ò ṣòfò. Ọmọbìnrin yẹn ò bá kú nítorí pé tí a bá ka ìtàn yẹn délẹ̀, jẹ́ àká tán, First Kings 17, a rí i pé ọmọbìnrin yẹn ọkùnrin ó ṣàìsàn, ọmọ yẹn kú. Ṣùgbọ́n nítorí ìwà láàyè wòlíì Elijah nínú ilé yẹn, Ọlọ́run gbọ́ nígbà tí wòlíì Elijah ké pe Ọlọ́run nínú àdúrà, ọmọ yẹn dẹ̀, ó dẹ̀ padà, ó jí sí ayé. Ẹ rí i wípé obìnrin yẹn wá sọ pé lóòótọ́ lòun mọ̀ wípé wòlíì Ọlọ́run ni wòlíì Elijah. Kó tó mọ̀ ni ó ti gbọ́ràn. Gbọ́ràn ó sàn ju ẹbọ rírú lọ. Tá bá wo ọ̀rọ̀ Ọlọ́run ní Chronicle, Second Chronicles 20:20, kí ni ọ̀rọ̀ Ọlọ́run wí níbẹ̀? Mo fẹ́ ká mú yẹn dání gẹ́gẹ́ bí àkọ́sórí wa. Ó ní ẹ gba Olúwa Ọlọ́run yín gbọ́, bẹ́ẹ̀ ni a ó sì fi ẹsẹ̀ yín múlẹ̀. Ẹ gba àwọn wòlíì rẹ̀ gbọ́, bẹ́ẹ̀ ni ẹ̀yin ó sì ṣe rere. Tí ẹ bá gba Ọlọ́run gbọ́, Ọlọ́run á fi ẹsẹ̀ yín múlẹ̀. Kò sí bó ti lè wù kó rí. Ẹ rí i pé Ọlọ́run fi ẹsẹ̀ obìnrin yẹn múlẹ̀ nínú ìyàn. Obìnrin yẹn ó sì ṣe rere. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n bọ́ sí abẹ́ ilé ẹ̀, òrùlé ẹ̀, nítorí pé oúnjẹ wà. Mo gbàdúrà pé Ọlọ́run á ran àwa náà lọ́wọ́. Báwo ni a ṣe lè gbọ́ràn? Torí kò rọrùn láti gbọ́ràn. A nílò láti gba Jésù Kristi Olúwa gbọ́ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa. Nítorí pé ẹ̀mí mímọ́ ló máa máa bá wa sọ̀rọ̀ pé ṣe báyìí. Ẹni tí ò bá ní Jésù kò lè lẹ́mìí mímọ́. Nínú àkókò bí èyí, a nílò ẹ̀mí mímọ́. Ẹ̀mí Ọlọ́run tí ó máa máa tọ́ wa sọ́nà, tó máa máa darí wa ní gbogbo ọ̀nà, ní gbogbo ibi tó bá yẹ ká gbà. Ẹ̀mí Ọlọ́run á máa darí wa lóòrèkóòrè nígbàkúùgbà. Ìgbà yẹn la máa gbọ́ pé Ọlọ́run sọ̀rọ̀. Ẹ̀mí Ọlọ́run tó wà nínú Elijah ló gbọ́ wípé ọ̀rọ̀ Olúwa sì tọ̀ wá wípé kúrò níbí yìí. Ọ̀rọ̀ Olúwa tún tọ̀ wá lẹ́lẹ́kejì lọ sí Sáréfátì. A nílò ẹ̀mí mímọ́, ṣùgbọ́n ká tó lè rí ẹ̀mí mímọ́ gbà, a gbọ́dọ̀ gba Jésù Olúwa wa gbọ́. Torí pé ó sọ pé èmi ń padà, John 14 àti John 16, èmi ń padà, ṣùgbọ́n màá rán ẹ̀mí mímọ́, màá rán sí yín, òun ní olùkọ́ àgbà. Nígbà tá a bá ka Bíbélì wa, òun ló máa máa túmọ̀ ẹ̀ fún wa. Àwọn nǹkan tí ò yé wa tá a bá bí í léèrè, a máa dá wa lóhùn. A nílò ẹ̀mí mímọ́ kí ojú ẹ̀mí wa kó lè ṣí, kí etí wa náà kí ó lè gbọ́ràn. Nígbà tí ó bá dẹ̀ ń tọ́ wa sọ́nà, ká má ṣorí kunkun. Ká wá di pé a mọ̀ tán, ká máa gbé kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pé a kò rí bẹ́ẹ̀. Mo ní common sense now, torí ẹ̀ ni mo ṣe ní ọpọlọ ká máa ríro. Tó bá tẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run dàbí ọ̀rọ̀ aṣiwèrè, ó ní Ọlọ́run ṣe ọ̀rọ̀ ẹ̀ tó bá dàbí ọ̀rọ̀ aṣiwèrè, ó ju ti gbogbo ọlọ́gbọ́n ayé yìí lọ. Mo gbàdúrà wípé Ọlọ́run á fún wa ní oore ọ̀fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, ká ṣe bí ó ṣe sọ. Ẹ bá wo Second Chronicles 20:20 tí a sọ yìí, ní wọ́n lọ sójú ogun ni o. Àwọn ìlú mẹ́rin wọ́n kọjú sí, ìlú mẹ́ta kọjú sí Ísírẹ́lì. Ṣùgbọ́n Ọlọ́run ní kí wọ́n kọrin. Ẹ ti rẹ́ni tó ń lọ sójú ogun nítorí pé tambourine náà gbé dání. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ. Ọlọ́run dẹ̀ ó kọjú sí àwọn ọ̀tá wọn. Àwọn ọ̀tá wọn kọjú síra wọn, para wọn dànù. Mo gbàdúrà wípé ní àkókò bí èyí, àwa náà á gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Ìbùkún gbígbọ́ràn àti gbígbẹ́kẹ̀lé Olúwa á sì jẹ́ tiwa àti ilé wa ní orúkọ Jésù. Lábẹ́ àkóso bó ṣe lè wù kí orílẹ̀-èdè yìí rí, àbí bí gbogbo ibi tí alẹ́kadé tata gbòǹgbò dé, Ọlọ́run á wà pẹ̀lú wa o, á dá wa sí tilétilé, tẹbí tará ní.
Ní orúkọ Jésù. Àmín.